Mo rò títí títí tí èdè mi ń rò. Òun ó ṣẹlẹ̀ oúnjẹ mẹ́ta yìí, ó ṣe mí ní kàyéfì. Àwọn ènìyàn á máa pè wọ́n sọ pé iṣẹ́ ìjọba èjìká ni wọ́n ń gbé lé kì í ṣorí. Ṣùgbọ́n ẹ̀mí bàbá Pèlè mo gbé olúmi lórí olúmi òpèlè yìí mi gbélé èjìká o. Òun ó dọ̀rọ̀ àpèlè gèdè kámárà. Náà mo yàwó ẹnjẹ́ mẹ́ta sùn yóò ṣẹlẹ̀ yìí kò síbi tí òde ó délé ó dóko ó dé everywhere. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìdálẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà ní US, London. Mo wá kí yín pé lágbára Ọlọ́run ibi ò ní ṣẹlẹ̀ sí yín o. Gèdè bí tẹ́ bá kalẹ̀ sí mẹ̀kẹ́ máa ṣàmì. Lágbára Ọlọ́run ọ̀ ní mòkun ẹran ṣẹ́ súlẹ̀ ńlá kó èrè tó lé lágbára Ọlọ́run ọba màláìkà. Ibi ẹ bá ẹdún ṣẹlẹ̀ sí yẹn lágbára Ọlọ́run tá ka ṣẹlẹ̀ sọ́ta yẹn. Ẹ̀rẹ́ ní kú, ẹ̀rẹ́ ní ṣe, ẹ̀rẹ́ ní ṣègbè ara ní sánpa yẹn o. Àdá ọba ọkọ bá ní ẹni tí àwọn jẹ o. Mo dì á ṣàdúrà wọn yéhùn yéhùn lè yéhùn pélé. Lágbára Ọlọ́run bá ibi ní ṣẹlẹ̀ sí yẹn. Àdúrà yẹn gẹ́gẹ́ tá ká gbà á. Kọ́ bẹ́ gbọ́ ikú lọ̀tán lòsìn èní ṣẹlẹ̀ sí yẹn, aburú ní ṣẹlẹ̀ sí yẹn, ibi ní ṣẹlẹ̀ sí yẹn. Bẹ́ẹ̀ ni. Torí mo yà wò sí ẹ̀sùn mo yà gbé oúnjẹ mi náwó kí mo náwó yẹn ni mi ká distribute owó kàkà kí n sọ pé yẹ máa send account number yín sí mi kẹ́ máa gbọ́ alert kó máa dún gbangbangba ni. Ṣùgbọ́n ṣe mọ̀ pé mi kì í ṣọ́ Ọlọ́run sọ títóbi ẹ̀. Wọ́n yẹ pé Ọlọ́run sọ títóbi ẹ̀ ní mí báyìí ni màá ṣe credit night vigil. Náà sì ń báyìí mo wá wò pé àdúrà mi ló lè gbà. Àdúrà mi á máa gbà lé yín lórí lágbára Ọlọ́run. Ebi ò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ògún lákàyò sùn mọ́ lọ ní pa yín o. Dẹ́yìn àmà sí ọ̀rọ̀ àpèlè gẹ́gẹ́ ó ká mára mi ti ṣàdúrà gẹ́gẹ́ ọmọ àpèlè tọmọdé tàgbà. Akọ àtabo ọchẹ́ o. Ẹ̀yà ẹ̀yà yẹn ń dalẹ̀ ńlá kó oko tó lé o. Ẹ̀yà yẹn rò ó lé. Ẹ̀yà dèrè ká ṣe o. Ọwá tẹ́ o. Happy last Sunday of the month. Gbàgà o.